Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Pẹ̀lú gbogbo bí àwọn ìjọba bí wọ́n ṣe ní àwọn ti gbé àwọn sójà wọnú igbó ní ìpínlẹ̀ Kwara, ní látàrí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gómìnà ìpínlẹ̀ Kwara ti pariwo síta pé ẹ wò ó, a sure pé àwọn school lè continue o, pé àwọn arábí wọn ò tí ì dẹ̀yìn o. Ó ga o, pé àwọn arábí yìí, àwọn Fúlàní ajínigbé, wọn ò tí ì dẹ̀yìn lẹ́yìn àwọn. Ìdí rèé, gómìnà ní pé 45 public school wọ́n ti tì í pa o. Bẹ́ẹ̀ ni wọ́n ti tì í pa. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀, gómìnà ti ní ó yá, ẹ̀yin ọmọléèwé, ẹ máa lọlé, ẹ máa lọlé, ẹ má kò tiẹ̀ nídìí kẹ́ wá school mọ́, nítorí pé agbára wa ò ká wọn mọ́, nítorí wípé àwọn ará bíi wọn ò ṣeré. Odidi Kwara State governor, in fact, ó yà mí lẹ́nu. Odidi ìlú ìpínlẹ̀ Kwara ta ní àwọn àṣà àwọn sójà pọ̀ ń bẹ̀ náà, kí ló dé tẹ̀lé ń gba security vote? Àwọn ọmọ ò ní lè lọ léèwé mọ́ nítorí pé àwọn kan tí wọ́n pè ní Fúlàní dẹrandẹran, Fúlàní ajínigbé, nítorí wọ́n wà nínú ìlú, wọ́n wà nínú igbó. So àwọn Fúlàní ti wá di àwọn tó ní agbára tó jẹ́ wípé wọ́n lè dá iléèwé dúró, wọ́n lè ní káwọn ọmọ má lọ iléèwé. Ó mà ṣe o. Ó lè ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé gómìnà máa ní kán ti gbogbo school pa, a whole 45. Ah, kò dáa o, kò dáa, kò dáa, kò dáa, kò dáa. A whole 45 schools òun ni gómìnà ní kán ti pa nítorí pé àwọn agbésùmọ̀mí wọ́n yìí wà nínú igbó. Because now, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? So àwọn agbésùmọ̀mí ti wá di àwọn tí àwọn ìjọba wọn lè mú mọ́lẹ̀. Ẹ mọ̀ pé ojoojúmọ́ fi máa ń pariwo kínní yìí wípé eléyìí tó àwọn sójà máa wọnú igbó tán máa ní àwọn rescue èèyàn bíi méjì, wọ́n rescue èèyàn mẹ́ta, wọ́n rescue èèyàn mẹ́rin. Látìgbà tí wọ́n ti ń rescue, àárí ibi kankan tí wọ́n ti mú àwọn agbésùmọ̀mí yìí o. Àti ìrí ibi kankan tán ní pé okay, a mú àwọn agbésùmọ̀mí mọ́lẹ̀, a ṣe báyìí fún wọn. Àwa ti sọ pé tí ìjọba bá ṣì lè continue àti máa negotiate pẹ̀lú àwọn ará bíi, tí ìjọba bá continue àti máa pamper àwọn ará bíi, ah, ó máa máa worse sí ni o. Ṣèbí òun nìyẹn sìn, 45 schools ó ti wà ní àtìpa. Wọ́n ní káwọn ọmọ máa lọlé ẹ̀ẹ́dó, wọ́n ní kí àwọn tíṣà yẹn ń gbọ́n àwọn lọ sí tíṣà yẹn lọ sí ibi tí wọ́n ti lọ máa kọ́ àwọn ọmọ. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ ń kọ́, káwọn yẹn wá wà nílé. Ṣé tí rí nǹkan tó ń fa àwọn ìwà jàgídíjàgan rèé o? Táwọn ọmọ ò bá lọ school, táwọn ọmọ ò bá ní ẹ̀kọ́ gidi, báwo ni wọ́n ṣe ní ọjọ́ ọ̀la wọn ṣe fẹ́ dáa? Báwo ni ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí ṣe fẹ́ dáa? Ṣe bẹ́ẹ̀ náà rí bó ṣe ń lọ? A dẹ̀ pariwo títí. Ìjọba, ṣé ẹ̀ ń rí nǹkan tẹ́ ń ṣe fún ọmọ ìlú? Because àwọn arábí yìí kò yẹ kí wọ́n ju ìjọba lọ náà. Nǹkan táwa mọ̀ ni wípé tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, àwọn agbésùmọ̀mí wo nìyẹn ló máa ní káwọn ọmọ máa lọ léèwé? Àwọn agbésùmọ̀mí wo ló máa wà nínú igbó tí ìjọba máa máa bẹ̀rù pé kí ẹ̀yin ọmọ ẹ kúrò, ẹ kúrò ńbẹ̀, kán má lọ jí yín gbé? Ah, ṣé àwọn agbésùmọ̀mí ti wá ju ìjọba lọ ni? Kò wá yé wa báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo pé ah, in fact, èpè táwọn èèyàn ń ṣẹ́, èpè pọ̀. Ẹ̀ẹ̀kan tẹ̀ ń try àti sọ́nsìn ni wípé since tẹ́ ní káwọn ọmọ máa lọ sí school, that means ó possible káwọn èèyàn máa gbé ní ìlú yẹn mọ́. Ó possible pé káwọn èèyàn náà sá kúrò nínú ìlú fún wọn nìyẹn o. Since tí wọ́n lè ní pé kí àwọn ọmọléèwé máa lọ school, kò ń ṣe pé àwọn ọmọléèwé ń sùn bẹ́ẹ̀ o.
School tán máa lọ bí nǹkan bíi 8 o'clock, tẹ̀lé máa close bí 2, 3. So between that day time, ìjọba ò lè dáàbò bo àwọn ọmọ yìí láti lọ school. Nǹkan tó ń try àti sọ nìyẹn o. Àbí ó dàbí kò yé ẹ̀yin èèyàn? Kò funny o. Ah, no, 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 kò funny rárá. Wọ́n ti 45 schools. Ha, eléyìí ó lágbára o. 45, let's assume pé okay, hundred hundred pupils ló wà ní school yẹn. That's about 4,500 students. 500 students, àwọn ni wọ́n ní lọ léèwé nítorí pé àwọn agbésùmọ̀mí wà nínú ìlú. Nǹkan tó ń try àti sọ fún wa rèé o. Àti ní pé tẹ́ bá ti ń wọnú igbó, bẹ́ ṣe ń rescue àwọn èèyàn, ẹ máa mú àwọn ará bíi. Èèyàn kan jáde láìpẹ́, ó ní ẹ wò ó, nǹkan tá a rí sí ọ̀rọ̀ yìí ni wípé ẹ àwọn ó dàbí àwọn ará bíi bọ́n ṣe ń wọnú igbó, àwọn gan wọ́n ń free àwọn agbésùmọ̀mí tán bá ti gba àwọn èèyàn lọ́wọ́ wọn. Àmọ́ nǹkan Ọlọ́run nìkan ló yé, ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ah, no, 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 kò yẹ kó máa lọ báyìí. Àfi kí Elédùmarè ṣàánú wa ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní bandit attacks, Kwara government shut 45 public school, redeploys teacher. They shut down 45 public schools. Amid the rising insecurity, the Kwara State government has closed down 45 public schools following a series of bandit attack in some communities across the state. The executive chairman of the Kwara State Universal Basic Education Board, Shehu Ibrahim Adaramaja, made this known on Tuesday in Ilorin during the interministerial press briefing report organized by the Ministry of Communications. Adaramaja said the affected schools are located in communities such as Babanla, Babasongo, Sangbe, Okeode, and then other areas that have recently witnessed security threats. He stated that the decision to close down the affected schools is to safeguard the students and the teachers from being attacked by suspected bandits in those communities. He explained that the teachers from the affected schools had been relocated to safer areas to justify their monthly salaries and then ensure continuity of teaching activities. But right now, as we speak, the government has shut down 45 schools because of bandit attack. Ẹ òun ni ẹ ti gbọ́ yẹn. Kí ni ká ti gbọ́? About, let's say, okay, ká ní pé at least 100, a ní 100 ní school, of which we know that they are more than that. That is about 4,500 students will be at home doing nothing nílùú tó lọ́ba tó níjòyè. Ṣèbí ẹ̀yin náà rí nǹkan tá à ń sọ. Tó bá yá, àwọn kan máa ní pé ajẹ́ àwọn ìjọba ń ṣiṣẹ́, ẹ jẹ́ ẹ máa wo tí wọ́n ń ṣiṣẹ́. Ẹ mọ iye ẹ̀mí tó ti lọ sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. A ní àwọn ìjọba ò ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, ìjọba ń ṣiṣẹ́, ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pé tán bá mú àwọn agbésùmọ̀mí, wọ́n máa ń release wọn? That is just the question. Kí ló dé tán bá ti mú wọn, wọ́n máa ní kán release wọn? Because the more you are releasing them, the more they are expanding, to the extent àwọn agbésùnmọ̀mí wọ́n ń lérí fúnjọba wípé tẹ́ ẹ bá pa 10, 20 á jáde. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Tẹ́ ẹ bá pa 10, 20 á jáde. Tẹ́ ẹ bá pa 20, 40 á jáde. Nǹkan tán ṣe ń lérí fúnjọba rèé o nílùú tó lọ́ba tó níjòyè. Àfi kí Elédùmarè ṣàánú wa. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.